Wọ́n tó ràn wá lọ́wọ́, èyí tó pa wá mọ́, tó dá wa sí. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Olúwa dárí àṣírí gbogbo jì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tá a dá níwájú ìwọ Ọlọ́run, Olúwa dáríjì. Yá rí ọba ṣe tọ̀ wá, bá gbogbo ọkàn pàdé bàbá. Yá rí ọ bá a ṣe fẹ́ képe ọ. Ṣe ìyanu ńlá. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Ṣohun ìyanu lónìí, bàbá. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé ẹnìkankan. Olúwa bú jáde. Olúwa nawọ́ agbára ńlá. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ. Jẹ́ á rí ọ. Nawọ́ ògo rẹ, bàbá. Sínú ilé ẹnìkankan, sí ọ̀nà ẹnìkankan, Olúwa bú jáde. Jẹ́ á rí ọ̀nà ògo rẹ, bàbá. Jẹ́ á rí ọ̀nà ẹwà rẹ. Jẹ́ á rí ọ̀nà orúkọ rẹ. Olúwa ṣohun tuntun lónìí. Olúwa ṣohun tuntun láàárọ̀ yìí. Olúwa ṣohun tuntun láàárọ̀ yìí. Olúwa bú jáde. Jésù fún wa ní ìṣẹ́gun. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tó fún wa o. Ẹ ká yìn ín fún àǹfààní tá a rí gbà lọ́wọ́ rẹ̀. Ọba tó pa wá mọ́, tó dá wa sí. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì wá. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí fún oore gbogbo tó ṣe inú ayé wa sẹ́. Fún ìrìn àjò èyí tó bá wa rìn láti ọdún tó kọjá tí di àkókò yìí. I want to begin to lift your voice and just begin to bless the one that is worthy to receive the praise. Ọba tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Ọba tí gbogbo ọlá ń bẹ lọ́wọ́ rẹ̀. Fẹ́ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Olúwa ṣeun fún oore gbogbo. Olúwa ṣeun fún àánú gbogbo. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́. Ìwọ Jésù aláàánú wa, ó ṣé. A dúpẹ́ fún oore tó ṣe inú ayé wa sẹ́. Somebody begin to lift a voice and thank him. Exalt Jehovah God wherever you are. Ẹ kó gbóhùn rẹ sókè sẹ́. Ó yin Ọlọ́run yìí fún oore tó ṣe inú ayé rẹ ni. Ọba tí ò jẹ́ orin ìrìn àrè. Ọba tí òjò dàrú. Jésù ṣé o. Gbọ́ Ọlọ́run fún oore ńlá tó ṣe inú ayé rẹ. Begin to thank him for the grace that you have received from the Lord. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Ọwọ́ oore ọ̀fẹ́ ńlá tó fi kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. I want us to begin to thank him and appreciate him. Ẹ kó gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣe. Ìwọ tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, ó mọ̀ ṣe. Lift your voice, appreciate the Lord. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwa ṣeun. Ẹni mọ Ísírẹ́lì, ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì, ó ṣe. Akóniyọ lọ́wọ́ ewu gbogbo, mà ṣe. Agbanilágbàtàn, ó mà ṣe o. Ó ṣe, bàbá. Lórí ayé ẹnìkankan, ó mà ṣe. Lórí ilé ẹnìkankan, ó mà ṣe. Nínú ayé ọmọ ẹnìkankan, ó mà ṣe o. Somebody lift your voice, bless him. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí fún àrà tó fa ayé rẹ dá. Thank him for the journey of your life. Dúpẹ́ fún ohun tí ó fi ayé rẹ ṣe lónìí. Thank him, exalt him. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ láàárọ̀ yìí. Ó tún mú ọ jí, tó mú ọ jí ẹ, ó tún mú ọ jí, ó sì ìmọ́lẹ̀ alààyè. Thank him, thank him, thank him, thank him, thank him, thank him. Lift your voice and appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà sẹ́. Dúpẹ́ fún àánú tó fi kó ọ yọ. Dúpẹ́ fún agbára ńlá ìtòdó tayé rẹ tọmọtọmọ. Dúpẹ́ fún ọwọ́ àánú tó rí gbà. Somebody thank him. Dúpẹ́ lọ Jésù mà ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice, bless him. Thank him, exalt him, magnify the Lord. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run yìí. Thank him, Olúwo ṣe fún àǹfààní ńlá tó fún mi. Thank him.
Thank Holy Spirit. Exalt Him. That song say, whenever I see another brightening of the day, I say thank you. Thank you, Lord. Whenever I see another brightening of the day, I say thank you. Thank you, Lord. Whenever I see another brightening of the day, I say thank you. Thank you, Lord. Whenever I see another brightening of the day, I say thank you. Thank you, Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Whenever I see another brightening of the day, I say thank you. Jehovah, thank you, Lord. Whenever I see another brightening of the day, I say thank you. Thank you, Lord. Lift your voice and just exhort him. Just exhort him, magnify him. Exhort him. Lift your voice. Jesus, mo dúpẹ́ Olúwa o ṣeun. Olúwa mo gbé ọ ga, Olúwa o ṣeun fún oore ọ̀fẹ́ tó fún mi. Kábíyèsí o ṣé o. Jésù o ṣé o. Ìyìn Olúwa, ìyìn Olúwa, àánú rẹ̀ wà yíya yéka ọwọ́ rẹ̀ dà. Olúwa, ìyìn Olúwa, àánú rẹ̀ wà yíya yéka. Ó yá yìn Ọlọ́run yìí. Láàárọ̀ yìí níṣẹ́ ọba ńlá ni. Bàbá ìyìn Olúwa, bàbá oyin Olúwa, àánú rẹ̀ wà yíya yéka. Óyá óyá ìyìn Olúwa, ìyìn Olúwa, àánú rẹ̀ wà yíya yéka. Aláàánú rẹ̀ ni o, olórí ọ̀fẹ́. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Ó yá yìn Jésù, ohun tó ṣe nú ayé rẹ ni. Arúgbó ọjọ́ ńlá, bàbá mi ńlá bá. Asọ̀rọ̀máyẹ̀ Ọlọ́run mi ni. Bàbá ìyìn Olúwa, ìyìn Olúwa, àánú rẹ̀ wà ìyá yé. Ó yá yìn níṣẹ́ ìyìn Olúwa, ìyìn Olúwa, àánú rẹ̀ wà ìyá yé ká. Àánú rẹ̀ wà ìyá yé ká. Ó yá àánú rẹ̀ wà ìyá yé ká. Lórí ọmọ o, ó mọ̀ ṣe. Lórí aya o, ó mọ̀ ṣe. Lórí ẹbí rẹ, ó mọ̀ ṣe. Bàbá ìyìn Olúwa, ìyìn Olúwa, àánú rẹ̀ wà ìyá yé ká. Dúpẹ́ ìyìn Olúwa, ìyìn Olúwa, àánú rẹ̀ wà ìyá yé ká. Ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun.
Sá ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, bàbá alágbára ni, abániṣe, Ọlọ́run ìmọ́lẹ̀, Jésù asọ̀rọ̀máyẹ̀, Jésù ní ó yá fi fún lórí iṣẹ́ rẹ ni, lórí ilé rẹ ni, lórí ọmọ rẹ ni, ní gbogbo ọ̀nà ní sẹ́, ó tó bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yá, dúpẹ́ sẹ́, abániṣe òde ọ̀run. Ó yá, ó yá, abániṣe òde ọ̀run sẹ́. Ó yá, ó yá, kábíyèsí, ọlọ́wọ́ gbọgbọrọ, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Yóò Olúwa, yóò Olúwa, ìyanu rẹ̀ wá ìyá yé. Ó yá, dúpẹ́ sẹ́. Olúwa, Olúwa, àánú rẹ̀ wá ìyá yé ká. Kábíyèsí, ó ṣé lórí ayé mi, ó ṣé. Kábíyèsí, ó ṣé lórí ilé mi, ó ṣé. Kábíyèsí, ó ṣé lórí ọmọ mi sá, ó ṣé. Kábíyèsí, ó ṣé, ó ṣé ní gbogbo ọ̀nà sẹ́, ó ṣé. Ó yá, lórí ilé mi o, ó ṣé, ó ṣé lórí ayé àwọn èèyàn yìí, ó ṣé. Sọ fún ó fẹ́ kó mórí Ọlọ́run aláìṣẹ́, ó fẹ́ kó mórí lórí ayé rẹ ni. Ó ṣe ní gbogbo ọ̀nà, bàbá mi àgbà, bàbá mímọ́, ó ṣé, ó ṣé. Kábíyèsí, ó ṣé, ó ṣé nínú ilé mi o, ó ṣé nínú ayé àwọn èèyàn, ó ṣé ní gbogbo ọ̀nà, ó ṣé. Kábíyèsí, ó ṣé ní gbogbo ọ̀nà sẹ́, lórí ẹbí, ó ṣé, ó ṣé. Kábíyèsí, ó ṣé. Kábíyèsí, mo mọ́pẹ́ wá, ó ṣé. Kábíyèsí Olódùmarè ńlá, ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣèyanu. Thank him, lift your voice and exhort him. Is worthy to receive it. Ó tó bẹ́ẹ̀ láti gbà á. Jésù mà ṣe lórí ayé mi. Wọ́n tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Gbogbo ọlá jẹ́ tìwọ Jésù. Can you lift your voice and appreciate the one that is worthy to receive it all? Ọba tó tó bẹ́ẹ̀ láti gbà á. Olúwo ṣeun fún ohun tó ń ṣe inú ayé mi. Father, I thank you for what you are doing. Olúwo ṣeun fún ohun tó ń ṣe inú ilé mi. Father, I exhort you for what you will do again. Mo yàn ọ́ fún ohun tí wàá tún ṣe inú ayé mi ní àárọ̀ yìí. Thank him, lift your voice, bless him. Gbé ohùn rẹ sókè pé ó ṣé o. Jésù ṣe lórí ayé mi. Ó ṣé Ọlọ́run ìmọ́lẹ̀. Ó ṣé Jésù ṣé. Somebody thank him, bless him, glorify the name of the Lord. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. You are so good. You are good, you are good, you are good, oh God. Dúpẹ́ pé ó ṣe bàbá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wáyé ká sọ fún Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Ọlọ́run dáríjì. Ask the Lord to forgive every sin in your life. Gbogbo àṣídídé mi. Sọ fún Jésù sẹ́. Olúwa dárí àṣídídé mi jì mí. Ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tí mo ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. In any areas of life that I have sinned against you. Lọ́kọ̀ orúkọ Jésù. Ask him to forgive you. Ask him to wash you. Ask him to purify you. Olúwa dárí àṣídé mi gbogbo jì. Ask him to purify your heart. Let your spirit come upon me. Ẹ̀mí rẹ kó bà lé ayé mi. To begin to lead my life. Ask the Spirit of God to begin to lead you. Pé kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ayé rẹ nísinsìnyí. Ask the Spirit of God to begin to guide you. Orúkọ Jésù dáadáa. Tell him that the Spirit of God to begin to lead your life.
Kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ayé rẹ. Somebody open your heart and pray. Tell the Lord that the Spirit of Jehovah God, Mayele mokoshitili bukaba, Laperi mo shanteli bukayaba, ask that the Spirit of God to begin to lead your life. Kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ayé rẹ. Ask the Spirit of God to begin to lead you, to begin to guide you, to begin to direct your path. Ask the Spirit of God to begin to lead you. Pé ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ayé ẹni. Ask the Spirit of God to begin to lead your life. Kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ọkàn rẹ láti ìsinsìnyí lọ. Ask the Spirit of God to begin to lead you. Let the Spirit of God begin to lead me. Ask the Lord, Lord, let your Spirit begin to lead me. In the name of Jesus, open your heart to God that the Spirit of Him begin to lead your life. Pé kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ayé rẹ nísinsìnyí. Ask the Spirit of God to begin to lead you in the name of Jesus. Pray and talk to God that the Spirit of God, kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ayé rẹ. Orúkọ Jésù dáadáa. Pé kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ọ̀nà rẹ. Ask the Spirit of God to begin to lead you. Orúkọ Jésù dáadáa. Moshanda yebo kushentiri bukaba. Orúkọ Jésù dáadáa. That the Spirit of the living God to begin to lead you. Kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ọkàn rẹ láti ìsinsìnyí lọ. Orúkọ Jésù dáadáa. Olúwa, darí ọkàn mi láti ìsinsìnyí lọ. Olúwa, darí ayé mi. Olúwa, darí ọkàn mi. Let the Spirit of God to begin to lead your path as on today. In the name of Jesus, open your heart to pray. Orúkọ Jésù kó gbàdúrà sẹ́. That the Spirit of God, kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ayé wa. To begin to lead us right now, to begin to lead our way, to begin to lead our life in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ọkàn wa. Somebody pray in the name of Jesus. Lord, I pray that your Spirit begin to lead us. Ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ayé wa. Let the Spirit of God lead our life. Let the Spirit of God lead our way. Let the Spirit of God lead you today. Pé kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ayé wa láti ìsinsìnyí. Orúkọ Jésù dáadáa. Pé kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ọkàn rẹ. Let your Spirit lead me, O God. Pé kí ẹ̀mí rẹ kó darí ọkàn mi. Orúkọ Jésù dáadáa. Mo ṣáńdà yàrá kó sàtẹ́lẹ̀. Mo nání mo kó sètẹ́lẹ̀ bò. Orúkọ Jésù dáadáa. Ẹ̀mí Ọlọ́run, darí ọkàn mi láti ìsinsìnyí lọ. Ẹ̀mí Ọlọ́run, darí ayé mi. Somebody open your heart to God that the Spirit of God to lead your life. That the Spirit of God to lead your home. Pé kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ọkàn rẹ. Let your Spirit lead me. Let your Spirit direct my path. Let your Spirit lead me. Let your Spirit direct my path. Orúkọ Jésù. Pé kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ọkàn rẹ. In the name of Jesus. Lift your voice as on this moment. Ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí darí ayé mi o. In the name of Jesus. Orúkọ Jésù, that the Spirit of God begin to direct your path as on this moment. Pé kí ẹ̀mí Ọlọ́run kó darí ọkàn rẹ. In the name of Jesus. Ẹ̀mí Ọlọ́run, darí ayé mi. Begin to lead me, begin to direct my path. Orúkọ Jésù dáadáa. That the Spirit of the living God, in the name of Jesus. Kí ẹ̀mí Ọlọ́run alààyè kó bẹ̀rẹ̀ sí darí ọkàn mi. Somebody pray that the Spirit of God begin to lead you in the name of Jesus. That the Spirit of God begin to lead you in the name of Jesus. That the Spirit of God begin to lead you in the name of Jesus. Orúkọ Jésù dára. Pé kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ọkàn rẹ. In the name of Jesus, lead me, direct my path. Lead me, direct my path. Kó bẹ̀rẹ̀ sí darí ọkàn rẹ láti ìsinsìnyí lọ. In the name of Jesus, what everything that is not of God, gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run, gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé wa lónìí kó parẹ́. What everything that is not of God in our life be removed now. What everything that is not of God, ask the Lord to remove it now. Gbogbo ohun tó ń ṣe ti Olódùmarè.
Nínú ayé wa nísinsìnyí. In the name of Jesus, what everything that is not of Jehovah God in my life be removed. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi kó parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi kó parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ask the Lord, what everything that is not of God disappear in your life. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run kó parẹ́ lórí iṣẹ́ mi. What everything that is not of God be removed totally in the name of Jesus. Somebody pray. In Jesus' name we pray. Can you hear me now? I believe you can hear me now. Can you hear me now? Is there volume now? Praise the Lord. Hallelujah. Can you hear me now? Do you have a sound now? Yes. No sound. Yes. We cannot hear you. Okay, no sound. Yes. Ask the Lord that the Spirit of God to reign in your life. Ẹ̀mí Ọlọ́run jọba nínú ayé mi. In 2021, let your spirit begin to lead me. Ẹ̀mí rẹ kó bẹ̀rẹ̀ sí darí mi. Ask the Spirit of God to lead you in 2021. When the Spirit of God is leading you, it makes life easy for us. Yóò mú ayé rọrùn fún ọ. Èèyàn ò ní gbé ìgbé ayé ìṣẹ́, èèyàn sì ní gbé ìgbé ayé ìyà. Ask the Spirit of God to begin to lead you. Ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí darí ayé mi. Darí ayé ọmọ mi. Lead my children. Darí wọn lónìí. Begin to direct their path. Darí ọkàn mi. Lead my way. Ẹ̀mí Ọlọ́run darí ọkàn mi lónìí. Somebody open your heart and pray that the Spirit of God begin to lead you. Kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí rẹ lónìí. Gbogbo agbára tí ń da ayé ẹni sí kò níbi re. That spirit that is redirecting your life to a wrong place in life. Gbogbo agbára tí ń darí ayé ẹni kúrò níbi ire ayé ẹ̀. That is leading you out of your blessing. Kí agbára náà kó ṣègbé. Let that power be destroyed. Nínú ọdún inú ayé mi. Gbogbo agbára tí ń darí èèyàn kúrò níbi ire ayé ẹ̀. Tí ò fẹ́ kí ire ayé èèyàn tẹ̀ èèyàn lọ́wọ́. That don't want you to have that blessing. Gbogbo ipá tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Mayele moko satayaba. Somebody pray. Let such power. Masototo delebokopa. Let the power be destroyed. This 2021, in 2021, Lord, lead my path. Darí ayé mi lọ́wọ́lọ́wọ́. Darí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Darí ayé ọmọ mi lọ́wọ́lọ́wọ́. Darí ọ̀nà mi lọ́wọ́lọ́wọ́. Darí ìdáwọ́lé mi lọ́wọ́lọ́wọ́. Ask the Lord to lead you. Olúwa darí ayé mi. Olúwa darí iṣẹ́ mi. Olúwa darí ọ̀nà mi. Olúwa darí mi lónìí. Bí orúkọ Jésù. That the Lord begin to lead your path in 2021. Kí n má bàa rìnrìn àrè. Aili Masaida. Tell him to lead you. Olúwa darí ayé mi síbi tí ire ayé mi wà. Tell him to lead you to locate your blessing. Olúwa darí ayé mi láti mọ ibi tí ire ayé mi wà. To locate your blessing. Olúwa darí ayé mi síbi tí ire ayé mi wà o. Where my blessing is. Mayili makasa tó yàwó. Orúkọ Jésù sẹ́. Olúwa darí ayé àwọn èèyàn yìí síbi tí ire ayé wọn wà. Let Holy Spirit lead you in 2021. Ikapa to locate your blessing. Inanamakako satayaba. Pray porúkọ Jésù dáadáa. Olúwa darí ayé àwọn ọmọ mi gbogbo síbi tí ire ayé wọn wà sẹ́. Mọ́lá ńlá ni kò gbàdúrà bí orúkọ Jésù. Olúwa darí ayé mi síbi tí ire ayé mi wà. Ní orúkọ Jésù. Masanto totolikaba. Mọ́lá ńlá ni kò gbàdúrà. Màṣẹ tètè bokaba. Sọ fún Ọlọ́run nínú ọdún yìí, jẹ́ kí n ní ìdarí o. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ipò orúkọ Jésù. Call the name of Jesus. Lord, send my helpers to me. Rán olùrànlọ́wọ́ ayé mi sí mi. You need that helper to come to help you. O need olùrànlọ́wọ́ yẹn. Tell her to send your helper to you. Even though if you are asking God anything, God has to send somebody to you. Tell me what you need today. God has to send somebody to you. You need husband. God has to send the husband to you. You need money. God has to send. God has to use somebody for you in life. God has to use somebody for you in life.
Tell him to send your own to you. Olúwa, rán tèmi sí mi. Olórí ayé mi o. Orúkọ Jésù Kristi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Máa bọ̀ wá. Let the helpers of my life, helpers of destiny. Pé kó máa bọ̀. Ó yá, ó yá, ó yá. Pé kọ́lọ́run kó rán olùrànlọ́wọ́ sí ọ. Olùrànlọ́wọ́ tí ó gbé orí rẹ sókè. Olúwa rán, Olúwa rán aláàánú mi wá bá mi. Gbogbo ohun tó so aláàánú mi mọ́lẹ̀. Gbogbo ohun tó dí aláàánú mi lọ́wọ́ tí òjò wá. Olúwa, mú kúrò lójú ọ̀nà rẹ̀ sẹ́. Aláàánú mi tí ó mú òṣì kúrò ní ayé mi. Somebody pray. The help of your destiny. Aláàánú tí ó nu omijé rẹ nù. Aláàánú tí ó tán ìyà ayé rẹ sẹ́. Ó yá, rán sí ayé mi. Somebody pray that Lord Jehovah God to send the helpers to you. The helpers of your life. Helpers of your life, máa bọ̀. Olùrànlọ́wọ́ mi, máa bọ̀ wá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi ó yá nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Ó yá, sọ bẹ́ẹ̀. Nínú ọdún yìí, kábíyèsí, ìyanu ńlá. Olóore, olóore ayé mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá lá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi, kábíyèsí, nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Ayé rẹ kó gbàánú sẹ́ o. Olóore rẹ kó wá ọ rí sẹ́. Ẹni tí ó gbọ́n ìyà rẹ nù kó wá ọ rí. Ẹni tọ́lọ́run fi rán kó wá ọ rí, kó wá ọkàn nínú oṣù ìṣẹ́ ni. Ó yá, bàbá mi o. Pé Jésù ó yá kó ṣàánú ayé rẹ ni. Bàbá, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi o nílé lóko lọ́nà, jẹ́ kí n bá la. Ó yá, ó yá, lórí iṣẹ́ yẹn ni. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi o nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Bó o bá pàdúrà, kó pe Jésù lọ́wọ́lọ́wọ́. Kó ṣàánú ayé rẹ ni mò ń ṣẹ́ bàbá. Àánú Jésù kó dájú fún ayé rẹ ni. Bàbá, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Ó yá, ó yá, olóore mi dà? Bàbá, jẹ́ kó wá mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Ó bá pè Jésù, kó bá láàánú pàdé nínú oṣù yìí, nínú ọdún yìí. O ò gbúdọ̀ tún jìyà sẹ́, o ò gbúdọ̀ tún sunkún, o ò gbúdọ̀ tún mọ̀ṣì nínú ayé rẹ ni. Ìnànà màkó sàtàyàrá, olóore ńlá ó dìde fún ọ. Aláàánú rẹ kó wọ́ rí lórúkọ Jésù. Aláàánú ayé rẹ kó tọ̀ wá o. Bàbá, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Ó yá, olóore mi dà? Kábíyèsí, bàbá, jẹ́ kó rí mi oní adélo lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Mo ní kó gbàdúrà, àdúrà ló ń gbà. Kí ló fẹ́? Ọlọ́run lè ṣe sẹ́. Onídìí olóore nínú ayé rẹ ni. Ọkọ ló ń wá, olóore lọkọ. Aya ló ń wá, olóore láya. Ó yá, ó yá. Ọmọ ló ń gbàdúrà fún, olóore lọmọ sẹ́. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi o nílé lóko lọ́nà, jẹ́ kí n bá. Ó yá, pé Jésù. Olóore mi dà? Bàbá o, Láàánú pàdé. Jẹ́ kí n bá láàánú pàdé. Jẹ́ kí n bá láàánú pàdé. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Let the helpers of my life locate me. Mo ló ní ìdìyàn kan, ìwọ́n tó ń gbàdúrà fọkàntà kálọ́ wá ń fẹ́. Èèyàn ló ń fẹ́ náà, èèyàn ló ní ìdì náà. Olórí ayé ẹ, olórí ayé ẹ lọ́kọ yẹn tó ń sọ pé àwọn àǹtí yẹn ò lọ́kọ, brother yẹn ò ní, brother yẹn ò níyàwó. Wọ́n tó ń béèrè fọ́kọ, tó ń béèrè fàyà, olórí lọ́kọ tó bá wà pé, "Sister, I like you." Hallelujah. Bẹ́ẹ̀ ni olórí rẹ nu ìtí ó mú yà àtàbùkù sáyé fi ń lọ. Olórí lọmọ tó ń béèrè fún, olórí ayé mi tó ń omijé mi nu. Wọ́n tó ń gbàdúrà fún ìwé ìgbélú, olórí lẹ́tọ́ officer tí ó wo file yẹ, èyí tó ṣàánú fún ọ pa, "Let me give that person, I'm going to give to you." Olórí ẹni tó ṣàánú fún ọ tí ó gbé business ẹ sókè. Ẹ pe orúkọ Jésù sẹ́. Tó bá jẹ́ contract bíi ti Nàìjíríà bó ṣe ń gbà contract, I praise the Lord for the contract. Báyẹn náà ló fẹ́ gbà, kọ́run kó gbélé ẹ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Kàlímà kàlímà ó sàtẹ́lẹ̀. Olórí ayé mi sẹ́, ó yá, wá mi rí. Kàlímà ń sàtẹ́lẹ̀ bá. Olórí ọkọ mi wá rí. Olórí ayé mi tí ayé mi ń dóde ah láti dìde mà ìlì mà kásàtà. Olórí ayé mi tí ayé mi ń dóde, the helpers of your life that your life is waiting for. Olórí ayé rẹ tí ayé rẹ ń dóde, mòhólì mòkó pèrèbèkètè, ó yá, dìde fún ayé mi, máa bọ̀ wá. Gbogbo agbá tó sẹ mọ́lé kí má bàa rà àánú gbà, every power that block it, kí ìṣẹ̀lẹ̀ yanu má bàa ṣẹlẹ̀ nínú ayé mi. Olórí ajírégbé kàtánì màkúsà tẹ́kẹ̀kẹ̀rẹ̀ mà kò tó bàrú pẹ̀tẹ́kẹ̀tẹ̀. Olórí ayé mi, máa bọ̀ wá. Oyè, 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 oyè. Olóore tí ó gbọ́ ìyá mi nù, ajírégbé tó fẹ́ jíire mi gbé, Olúwa dójú tì í. Jẹ́ kí olórí ayé mi wá mi rí. Oyè, oyè, sọ fún Ọlọ́run, olórí ayé rẹ kó wá. Let the helpers of your life locate you. Àní sọ fún Ọlọ́run, the one that will put off the shame, èyí tí ó pa ìtìjú rẹ lẹ́nu ayé rẹ sẹ́, èyí tí ó mú ẹnu àbùkù àtẹnu ẹ̀gàn kúrò lórí ayé mi. Olórí ayé mi, máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀. Gbogbo tó ṣẹ mọ́lẹ̀, gbogbo tó dè lọ́nà, ó yá, kú ògbóà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ olórí ayé mi, máa bọ̀ wá sẹ́. Àkókò ìyanu mi tó. Ìwọ olórí ayé mi, máa bọ̀ wá sẹ́. Àkókò ògo mi tó. Ìwọ olórí ayé mi, máa bọ̀ wá sẹ́. Ó dá kí ìṣẹ̀lẹ̀ ìyanu ṣẹlẹ̀ nú ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Máa ìlì máa àṣàkúndà kábìlì kẹtẹ́lì ara. Olórí ayé mi, máa bọ̀ wá. Let the helpers of my life locate me. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olórí ayé mi, máa bọ̀. Olórí ayé ọmọ mi, máa bọ̀. Ẹ pe orúkọ Jésù sẹ́, kí olórí ayé rẹ kó dìde fún ọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà. Olórí ayé mi, máa bọ̀ wá. Bẹ́ẹ̀ kó porúkọ that the helpers of your life, ẹni tí ó bọ́ aṣọ ìyà rẹ dànù, ẹni tí ó nu omijé rẹ nù, ètí ìtìjú ó fi dópin, ó yá, kó máa bọ̀ nú ayé mi sẹ́. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Olórí ayé mi, máa bọ̀ wá. Àkókò ti tó. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Let the helpers locate you. Olórí ayé rẹ kó máa bọ̀ wá ní orúkọ Jésù. Nínú oṣù yìí, nínú oṣù yìí máa bọ̀, nínú ọdún yìí máa bọ̀, ní gbogbo ọ̀nà mi, nínú àdúrà yìí ni. Olóore mi, máa bọ̀. Olórí ayé mi, máa bọ̀. Àní porúkọ Jésù. Màmá, olórí ayé rẹ kó máa bọ̀ wá. Olórí iṣẹ́ rẹ kó máa bọ̀ wá sẹ́. Olórí ayé ọmọ rẹ kó máa bọ̀. Ẹ pe orúkọ Jésù. Olórí ayé mi, máa bọ̀ wá. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ó yá, máa bọ̀. Olórí mi, máa bọ̀. Àní gbàdúrà pé kí olórí ayé rẹ kó máa bọ̀. Aláàánú rẹ kó máa bọ̀. Aláàánú mi, máa bọ̀ o. Aláàánú mi, máa bọ̀ o. Aláàánú mi, máa bọ̀ o. Àní gbàdúrà pé Jésù, pé kí aláàánú rẹ máa bọ̀ nínú ọdún yìí ni. Aláàánú, the one that will help you in the name of Jesus, to locate you this hour in that country, lórílẹ̀‐èdè yẹn, kí ìwé yẹn fi lè bọ́ sí, kí aláàánú rẹ kó dìde fún ọ, kó wọ́ ọrí sẹ́ẹ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, nu omijé gbogbo nù lójú ayé mi. Wipe away my tears. Olúwa, mú ìbànújẹ́ mi kúrò. Take away my sorrow. Olúwa, nu omijé mi nù. Wipe away my tears. Níbi tó ti ń sunkún, ẹkún mi wà, ẹkún inú ni.
Kò ṣeé sọ ló máa mú ìrònú wá. Ẹkún inú tó ti sun, ó ti tún síta, ojú ti yọ bọ́ọ̀lì, ṣùgbọ́n tí inú ló kù. Kólúwa kó nu omijé rẹ nu. Olúwa, mú ẹkún mi kú, jẹ́ pé ẹkún mi nu omijé mi nù, jẹ́ kí ìbànújẹ́ mi dópin. Ẹ porúkọ Jésù mi tẹ wàṣẹ́. Olúwa, nu omijé mi nù. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Omijé gbogbo, Olúwa nù nù. Wipe away every tears. Porúkọ Jésù sẹ́. Wipe away every tears. Ask the Lord to wipe away every tears. Olúwa, nu omijé mi nù. Àwọn náà lánàá kó gbàdúrà. Kàlímà kasatayaba. Kàlímà kasakatayaba. Kasatototolekelebo. Mayelebo kosotolekelebo. Porúkọ Jésù. Wipe away my tears. Porúkọ Jésù. Wipe away my tears. Sọ fún Jésù sẹ́. Wipe away my tears. Porúkọ Jésù dáadáa. Wipe away my tears. Porúkọ in 2021. Wipe away my tears. Nu omijé mi nù. Wipe away my tears. Gbàdúrà fi lọ Ọlọ́run. Talk to God about it. Talk to God about it. In the name of Jesus. Bá Ọlọ́run sọ. Bá Ọlọ́run sọ. Bá Ọlọ́run sọ. Mo ní kó bá Ọlọ́run sọ. Orúkọ Jésù. Bá Ọlọ́run sọ. Wipe away my tears. Orúkọ Jésù sẹ́. Wipe away my tears in 2021. Father, wipe away my tears. No more tears anymore. Ẹkún mi dópin o. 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 Àní somebody pray. Ìyà mi dópin lónìí. Ní orúkọ Jésù. Ìyà yín kó dópin lónìí. Ní orúkọ Jésù. Ìyà yín kó dópin lónìí. Masanta talibogaba. Mashoto tolikaba. Mashoto likaba. Masoto likaba. Ikadalabokotayabo. In the name of Jesus. Nananebokaba. Masoto libo. Maikatelebo. Masoto prendelebokaba. In the name of Jesus. Ìyà mi kó dópin lónìí. In the name of Jesus. In the name of Jesus. Masoto prendelebo. Ìyà mi kó dópin lónìí. Orúkọ Jésù. Mashantalibo. In the name of Jesus. Ẹkún mi kó dópin lónìí. Wipe away my tears, O God. Nomijé mi nù. Nomijé mi nù. Orúkọ Jésù. Níbi tó wà yẹn ni. Kọ́lọ́run kó nomijé rẹ nù. Omijé gbogbo kó parẹ́. Omijé gbogbo kó parẹ́. Let every tears wipe off in the name of Jesus. Let every sorrow be removed in the name of Jesus. Orúkọ Jésù. Let every tears wipe off in the name of Jesus. The Lord God of heaven to wipe every tears off in the name of Jesus. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Gbogbo omijé parẹ́ o. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Masendelebo kapa. Masendelebo kaba. Mayalabaka soto tolikaba. In the name of Jesus. Masoto tolikaba. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Masondo bokoba. Mashiketelebo. Ó makalibo. Àní gbàdúrà, wipe away your tears in the name of Jesus. Masoto tolebo. Gbàdúrà sẹ́. Kọ́lọ́run kó nu omijé rẹ nù. Wipe away tears. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ìwọ tó tí share prayer yẹn, yà share how many times? 12 times. Ah, 12 ni, okay. Share to 12 people. Hallelujah. Be a blessing this morning by sharing, evangelize. Hallelujah, hallelujah. Ọlọ́run tí mo ń sìn. Wọ́n gbẹ́dọ̀ kan mi láyé. Ọlọ́run tí mo ń sìn. Wọ́n gbọ́ bẹ̀ mí láyé. Ó yá, wá gbọ́ àdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ó Ọlọ́run tí.
Ó ṣàánú ayé rẹ̀ nínú àdúrà. O ò ní wí lásán níwájú rẹ̀ sẹ́. Àánú kò fọhùn fún ayé rẹ̀ ni. Lórí iṣẹ́, lórí ọmọ, lórí ilé, lórí ọkọ, ní gbogbo ọ̀nà, lórí iṣẹ́. Óyá, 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 óyá. Bàbá Ọlọ́run tí mo ń sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí mo ń sìn. Wá gbàdúrà mi láyé. Wá gbàdúrà mi. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo ń sìn. Wá gbàdúrà mi láyé. Sọ fún Jésù. Ọlọ́run tí mo ń sìn. Bàbá, wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí mo ń sìn. Wá gbàdúrà mi láyé. Wá gbàdúrà mi. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo ń sìn. Wá gbàdúrà mi láyé. Ẹ porúkọ Jésù. O ò gbúdọ̀ tún sìn kíyà jẹ ọ́. O ìyà ò gbúdọ̀ tún jẹ ayé rẹ. Ìyà ò gbúdọ̀ tún jẹ ayé. O ò gbúdọ̀ sọ pé o ní Ọlọ́run. You have this God that can do all things and you be going through all these things all this while. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Ìwọ Ọlọ́run tí mo ké pè láàárọ̀ àtọ̀sán. Ẹ dá mi lóhùn níbi àyè ńlá náà ọdún yìí. Ìyà ò gbúdọ̀ tún jẹ ayé mi mọ́. Kàlímà kúlàbàkú sàtẹ́lì bòkú sàyàbà. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tí mò ń ké pè. Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Ó yá, gbọ́ igbe ẹkún mi. Ẹ mú ìyà yìí kúrò. Take away this disappointment out of my life. Ẹ mú òṣì kúrò nú ìran mi. Ọlọ́run tí mò ń ké pè. Àìlìmà sanda yebo kapa. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìyà dópin. Ẹ jẹ́ kí ọwọ́ òṣì kó kúrò nú ayé mi. Somebody, can you pray? Sọ fún Ọlọ́run alààyè. Ẹ jẹ́ kí ìyà yìí dópin nú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run tá à ń ké pè. Ọlọ́run tá à ń sìnsẹ́. Ask the Lord to arise to fight for you and change the story of your life. Kó yí ìtàn ayé rẹ padà. Kó yí ìtàn ayé rẹ padà. Somebody pray. Ọlọ́run tí mò ń ké pè, yí ìtàn ayé mi padà. Can you change the story of my life? Can you change the story of my life? Mayali moko perebekete. Yeketele boko sotoligaba. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tí mò ń sìn. Ọlọ́run tí mò ń sìn. Ọlọ́run tí mò ń ké pè. Ọlọ́run tí mò ń wojú rẹ̀ lónìí. Ó yá, tán ìyà mi lónìí. Take away this disappointment. Gbogbo agbára tó pe tiẹ̀ níyàsẹ́. Gbogbo májẹ̀mú ìyà. Every covenant of suffering. Every covenant of pain and shame. Ní orúkọ Jésù. Ó yá, kúrò nú ayé mi. Ọlọ́run lánàá kó gbàdúrà. Ọlọ́run tó ń ké pè, kó gbèyàn níjà. Ọlọ́run tó ń ké pè, kó gbé ayé àwọn èèyàn níjà. Ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó jà fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. The Bible told us in Psalm 115, verse 12. It said, "The Lord has been mindful of us. He will bless us. He will bless the house of Israel. He will bless the house of Aaron." The Lord will be mindful of you. That he will bless you. Yóò bùkún rẹ. Ẹ pe orúkọ Jésù. Ìṣẹ́ kúrò nínú ayé mi. Ẹni tó máa táyé máa tó máa fẹ́ káyé rẹ̀ ṣiṣẹ́. Kò bá jẹ́ general manager, kò bá jẹ́ jí, kò bá jẹ́ anything. Ìyà tí táyé bá kọ ìyà mọ́ yóò sì jẹ́. Arákùnrin kan mo dúró sí ìjọ kan. Gbogbo èèyàn tó mọ̀ láyé tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ah, ó mọ ilé, ó mọ ilé, ah, mo wá wò pé, ah, ṣé ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ gbogbo àwọn ilé ìlẹ́jọ́ kò síbi báyìí lóòótọ́? Ó lẹ̀ bá kẹ̀ pẹ̀lú ó kò ní pọ́n pẹ̀lú pé fọ́ǹbù ni máa ń fọ́ǹbù ńlá ni kò fọ́ǹbù o. Ló dẹ̀ mú píkṣọ̀ jáde. Ta ni mò ń wò yìí? Ah, ta ni mo wà, ta wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí? Àwọn ní, ah, president ni oníṣòrí.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọlá yẹn, ọlá àwọn tó mọ̀ láyé kùn àánú ayé ẹ̀. Wọ́n ní ta ilé òun ti bá àwọn alágbára rìn. Bẹ́ẹ̀ òsì tọ́lẹ́sì kò yẹ pé bẹ́ẹ̀ pé mo mọ president báyìí, president báyìí báyìí. Ó gbé picture jáde tí mo fojú ara mi rí báyìí pé ẹni tó dùn tì í lẹ́gbẹ̀ẹ́ nìyẹn. Mo ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ayé kọ ìyá mọ́, ìyá mú bí ìyá. Bẹ́ẹ̀ ni, Olúwa, mú ọwọ́ ìyà kúrò lára mi. Take away every hand of sorrow from my life. Mú ọwọ́ ìyà kúrò ní ìrìn àjò mi. Ẹ o pé kó má bàa wà lù yẹ, kó má bàa ṣe lásán. Mú ọwọ́ ìyà kúrò nílé ọkọ mi o. Ẹ o kó má bàa ṣàṣetì ń bẹ̀. Gbàgbà kó jẹ́ kó jẹ́ mọ́ lọ́fẹ́ gbọ́ ọ́ta. Ẹ pe orúkọ Jésù. Máìlì màkàlì máìlì outside. Pe orúkọ Jésù dáadáa. Take every hand of sorrow, every hand of disappointment out of my life. Ẹ mú ọwọ́ ìyà kúrò nínú ayé mi. Ẹ mú ọwọ́ ìyà kúrò nínú ìrìn àjò tí mo rìn. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run lánàá, kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Mú ọwọ́ ìyà kúrò lórí iṣẹ́ mi. Remove that hand of sorrow, out of delay out of my life. Can you pray that Lord Jehovah God to remove that hand from your life? Olúwa, mú ọwọ́ ìyà kúrò nínú ayé mi lónìí. Ọwọ́ ìyà yẹn kó kúrò ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ọwọ́ ìyà màkàlì masanda mayikele mokosotoleba masoto tolikaba masoto tolikabo. Orúkọ ọwọ́ ìyà kó kúrò ní orúkọ Jésù. Masoto tolikabo. Ọmọlá ńlá kó gbàdúrà. Take it out of my life. Ọwọ́ ègún, ọwọ́ èpè ní orúkọ Jésù. Ọmọlá ńlá kó gbàdúrà. Ó dá kí ọwọ́ ìyà kó kúrò nínú ayé rẹ ni ní orúkọ Jésù. Ó dá kí ọwọ́ ìyà kó kúrò nínú ayé ọmọ rẹ ni. Lánàá kó pe Jésù sẹ́. Mayili makasate is the one that can deliver you ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ìyà tí ń bẹ ní ìrìn àjò mi, múná lánàá kó pe Jésù. Gbogbo ọwọ́ ìyà tí ń bẹ ní ìrìn àjò ayé ẹni ní orúkọ Jésù, èyí tó jẹ́ kí ayé ẹni ṣiṣẹ́, ó yá, ó yá, ó yá, ó yá. Sọ fún Ọlọ́run, ọwọ́ ìyà, ọwọ́ ìyà, ọwọ́ ègún, ọwọ́ èpè ní orúkọ Jésù. Mi gbúdọ̀ ṣàṣedànù o, mi gbúdọ̀ wí lásán. Ó yá, ó yá, ó yá. Mi gbúdọ̀ wà ń bẹ̀ lásán. Ẹ mú ọwọ́ ìyà kúrò nínú ayé mi. Lánàá kó gbàdúrà. Sọ fún Jésù sẹ́, ẹni tó lè mú kúrò nìyẹn. Olúwa ló lè mú kúrò. Mú ọwọ́ ìyà kúrò nínú ayé mi. Olùgbàlà, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò. Orúkọ Jésù, kí Ọlọ́run kó mú ọwọ́ ìyà kúrò ayé rẹ, ọwọ́ ìyà kúrò nínú ayé ọmọ rẹ, ní ọwọ́ ègún, ọwọ́ èpè ní orúkọ Jésù. Ẹ kúrò nínú ayé mi, ẹ kúrò lórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Àní pé orúkọ Jésù dáadáa. Ọwọ́ ìyà kúrò nínú ayé mi, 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 ọwọ́ òṣì kúrò nínú ilé mi, ọwọ́ ogun kúrò nínú ayé mi ní orúkọ Jésù. Ó nà kí ọwọ́ ìyà kó kúrò, ó nà kí ọwọ́ ìyà kó kúrò, mo ló nà kí ọwọ́ ìyà kó kúrò. Àìlì màkúsà tẹ́lẹ̀ àrà, àìlì màkúsà tẹ́lẹ̀ àrà, àìlì màkúsà tẹ́lẹ̀ àrà, èlì màkúsà tẹ́lẹ̀ gàbà ní orúkọ Jésù. Ọwọ́ ìyà kúrò nínú ayé mi, ọwọ́ ìyà kúrò lórí iṣẹ́ mi. Àní pé Jésù mi tó wàṣẹ. Ọwọ́ ìyà kó kú o, ọwọ́ ogun kó kú o, ọwọ́ ìdààmú kó kú o. Let that hand be removed. Let that hand be removed. He promised in his word that Lord is mindful of us. He will bless you. Bùkún ayé mi, bùkún ọ̀nà mi. Ask Lord to bless your house. Ask Lord to pour the blessing on you. Sọ fún Ọlọ́run kó yà bùkún lù ọ́. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ali makasoto ligaba. Àní gbàdúrà. Ọwọ́ ìyà kúrò lórí iṣẹ́ mi, lórí business mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Bẹ́ẹ̀ ni, ọwọ́ ìyà, Ọlọ́run ló máa mú ọwọ́ ìyà kúrò, Ọlọ́run ló máa mú ọwọ́ ìyà kúrò ní ayé ẹni o. Mo mọ̀yàn kọ́, arákùnrin yẹn mọ̀yàn lóòótọ́, ṣùgbọ́n ọwọ́ ìyà ò kúrò láyé ẹ̀. Yálùmọ́, yálùmọ́ o, yálùmọ́, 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 yálùmọ́ o, yálùmọ́, yálùmọ́. Bàbá ya bùkúlù mi, Ọlọ́run ògo. Rẹpẹtẹ, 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 rẹpẹtẹ. Sọ bẹ́ẹ̀, rẹpẹtẹ, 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 rẹpẹtẹ. Bàbá ya bùkúlù mi, Ọlọ́run ògo.
Yàlùmáyà nínú oṣù yìí, yàlùmáyà bàbá yà bùkún lù mí, Ọlọ́run ògo. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Lórí iṣẹ́, lórí ọmọ o, lórí ẹbí, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Lórí ilé rẹ o, lórí iṣẹ́ rẹ o, lórílẹ̀-èdè yẹn sá. Ọlọ́run mi, wá ràn mí. Ask Lord, ẹlẹ́dàá mi, wá gbè mí níjà o. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Nínú ọdún 2021, wá ràn mí lọ́wọ́, bàbá ọ. Let Jehovah God help you nínú oṣù yìí, lórí iṣẹ́, lórí ọmọ ní bàbá mi, bàbá Ọlọ́run mi. Ó yá pé Jésù, ó yá kó ràn ayé ẹ lọ́wọ́, kó ránṣẹ́ rẹ lọ́wọ́, bàbá o. Ọlọ́run mi, máa ràn mí lọ́wọ́. Káyé rẹ kó rànú gbà, kíṣẹ́ rẹ kó gbàre láyé. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Orúkọ Jésù. Ire kó dìde fún ayé mi. Let blessing rise for my life. Ayé mi kó rí kó rí kó rójú ní ọdún yìí. I want to experience great things. Mo fẹ́ kí ire kó dé bá mi. Mi gbúdọ̀ ṣàṣedànù 2021. Ayé mi ò gbúdọ̀ ṣàṣedànù. Gbogbo agbára ajínigbé, abarẹ́jẹ́, asọ́rẹ́dòfo, ajínigbé, asọ́rẹ́dasán, Olúwa tẹrí wọn bá nú ayé mi sẹ́. Olúwa ràn mí lọ́wọ́ kiri ayé mi bọ́ sí fún mi. Níbo ló wà, màmá? Olúwa ràn màmá mi lọ́wọ́ kiri ayé rẹ̀ kó bọ́ sí. Ẹ gbàdúrà. Olúwa ràn ayé àwọn èèyàn lọ́wọ́ kiri ayé yín kó bọ́ sí fún yín ní orúkọ Jésù. Ọlọ́run tẹ̀ ń ké pè lọ́sàn lóru, ó yẹ kó ṣe bó ṣe tó, kó ṣe bó ṣe tó nú ayé yín. Ọlọ́run tẹ̀ ń ké pè lóru, tẹ̀ ń ké pè lọ́sàn, kó ṣe bó ṣe tó nú ayé yín. Ìrì ayé yín kó jáde wá. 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 Àdúrà ẹni tẹ́ gbà, ẹ mọ̀ ní orúkọ Jésù, ẹ mọ̀ sí rẹ̀. This prayer that you are praying, let your life know it for good. You will not pray this one in vain. Ò ní gbalẹ̀ lásán, ò ní wá Ọlọ́run lásán. Ọlọ́run yóò fi títóbi rẹ̀ ní ọ̀nà rẹ̀. The Lord Jehovah God will manifest himself in your life. Ọlọ́run yóò fi títóbi rẹ̀ nínú ayé rẹ̀ lónìí. Títóbi Olúwa, ayé rẹ̀ kó rí. Títóbi Olúwa, ayé ọmọ rẹ̀ kó rí. Títóbi Olúwa, iṣẹ́ rẹ̀ kó rí. Títóbi Olúwa, ọ̀nà rẹ̀ kó rí. Títóbi Olúwa, ìdáwọ́lé rẹ̀ kó rí. Ayé yín kó rí tóbi Olúwa o. Mo gbàdúrà ní mòólì màkúsàtè mòólì màkútàlíkàtà àìlì màkó pèrè pètèkètè ní orúkọ Jésù. Mo gbàdúrà yìí ní ayé yín kó rí títóbi Olúwa, títóbi Ọlọ́run kẹrin bó ṣe tó yẹn kó fara rẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Wogun ìdíwọ́ àti ìdènà, ìwọ́gun ajínigbé, abanijẹ́, aṣọ ìdòfo nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, tẹríba, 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 tẹríba. Ẹ̀mí òkùnkùn tẹríba, ó tẹríba. Ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo igi ló tẹríba fún afẹ́fẹ́ o, tẹríba lórúkọ Jésù o. Mo ní tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo igi ló tẹríba fún afẹ́fẹ́ o, tẹríba lórúkọ Jésù. Ó yá, sọ bẹ́ẹ̀. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba lórí iṣẹ́ sẹ́, tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba ó. Gbogbo igi ló tẹríba Ó yá, sọ bẹ́ẹ̀: tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo ẹ̀mí kẹ́mí jíjà tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo igi ló tẹríba fún afẹ́fẹ́ o, tẹríba lórúkọ Jésù, lórúkọ Jésù. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, àyìnbàṣà tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Gbogbo igi ló tẹríba fún afẹ́fẹ́ o, tẹríba lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mí tí ń ja ayé ẹni lógun, gbogbo ẹ̀mí aṣọ ayé ẹni tó fẹ́ dojú rí ayé ẹni délẹ̀, gbogbo ẹ̀mí kẹ́mí ajínigbé abárijẹ́ asọ́rídòfo, gbogbo ẹ̀mí kẹ́mí tí ò fẹ́ kó rí Ọlọ́run ìlìmọ̀ àlì káṣọ tó lè kàtàyàbà, gbogbo májẹ̀mú ègún tí ń bẹnu ayé ẹni lónìí, that's in your life today, ní orúkọ gbogbo igi ló máa ń tẹríba fún afẹ́fẹ́ o. Ní orúkọ Jésù, ó yá kó tẹríba. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo àlejò kálejò àfi ayé ẹni ṣe yẹ̀yẹ́, agbé ayé ẹni yẹrẹ, gbogbo ẹni tó fẹ́ kó rí Ọlọ́run àti agbára rẹ̀ lórí ayé rẹ̀ lónìí, gbogbo ẹni tó dílé ọmọ rẹ̀ tí ò jẹ́ kó ọmọ jáde ńbẹ̀, ní orúkọ Jésù, gbogbo tó ń fare sẹ́yìn, ó yá kó tẹríba. Àmín. Let that bow in the name of Jesus Christ of Nazareth, because Bible declare at the mention of that name, ní orúkọ Jésù yẹn, kí gbogbo eékún wólẹ̀, gbogbo eékún àmúbọ́ àti àṣetì, eékún ìtìjú àti gbèsè, èyí tí ò jẹ́ kí ọ̀nà là, ní orúkọ Jésù, ẹ tẹríba. Àmín. Ṣàmì dáadáa. Kàn tẹríba. Àmín. Ní orúkọ Jésù, kàn tẹríba. Àmín. Oh máìlì kọ́ọ̀rì ṣáìdà, gbogbo agbákagbára, gbogbo ipákípá àìlì máa ṣáìdà, gbogbo apákápé ipákípá gbógun ti ayé ẹni rílì máa kó sọ̀tọ̀, ó yá kó tẹríba. Àmín. Ìyanu yìí kó ṣẹlẹ̀. Àmín. Ọdún yìí ò ní bọ́ ọmọ lọ́wọ́. Àmín. Wàá rí tiẹ̀ mú bẹ̀. Ìyanu rẹ wàá gbà. Ògo rẹ yóò tàn. Ìyanu rẹ wàá gbà. Bí ayé fẹ́, bí ayé kọ̀, yóò ṣẹlẹ̀. Àmín. Ìlérí Ọlọ́run fún ayé rẹ, ètò Ọlọ́run fún ayé rẹ, the promise of God, the promises of God over your life, ètò Ọlọ́run fún ayé ọmọ rẹ yóò ṣẹlẹ̀. Àmín. Ojú ó ti ẹlẹ́gàn. Àmín. Yóò dára fún ọ. Afẹ́fẹ́ òdì ò ní fẹ́ lù ọ́. Afẹ́fẹ́ òdì ò ní fẹ́ lù ọ́. Afẹ́fẹ́ òdì, wrong winds will not blow out on you, upon your life. Afẹ́fẹ́ òdì ò ní fẹ́ lù ọ́. Every evil storm ìka bàbá shall be far away. Afẹ́fẹ́ òdì ò ní fẹ́ lù ọ́. Ò ní ṣàìsàn. Ẹ̀yà ara rẹ ò ní sọnù. Ò ní dára bu ara. Olúwa yóò gbé ọ níjà. Omijé rẹ, Olúwa yóò nùnú. Bẹ́ẹ̀ ni ó sì rí ọ níbi àdúrà wárí tí ẹ ṣe ìlì màkà tàtàtà yáda kò délé mọ́ kò pèlèkété nínú ọdún ìwárí tí ẹ ṣe. Ojú yóò ti ọ̀tá rẹ. Wàá dẹni gbígbéga o. Wàá dẹni ìṣelógo. Àdúrà yóò gbà. Àdúrà rẹ yóò gbà. Olúwa yóò gbọ́. Ó ra àánú ńlá. Ẹ rí orí ọ̀fẹ́ gbà. Yóò dára fún yín. Ẹ ó ṣe rere. Inú yóò dùn. Ò ní wá lásán. Ò ní wá lásán. Ò ní pè lásán. Wàá rí Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ tọmọtọmọ, tilétilé. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń wọ́mọ. Olúwa kó ṣí ọ nínú. Ò ní dàgàn. Ó ti fi àgàn búnú ọ̀rọ̀ rẹ̀. Ó ní kò sẹ́ni tí ó yàgàn náà léwu. Ò ní dàgàn. Wàá rí tiẹ̀ bí, wàá rí tiẹ̀ gbẹ́jọ́, wàá rí tiẹ̀ bí. Ó dá ọ pé kó rí tiẹ̀ bí ni. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ mọ́ ọ lára. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ẹni tẹ́ ń wá wèé gẹ́gẹ́ bó ti ṣèlérí, ẹ̀rí wèé gbẹ́lu yìí gbà ọ́. Gbogbo ẹni tó fẹ́ rìnrìn àjò, ilẹ̀kùn ìrìn àjò kò ṣí fún yín o. Let those door open for you. Yín kápá gbogbo ogun gbèsè, kọ́lọ́run kó san. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kí hallelujah yẹn. Hallelujah, hallelujah, hallelujah. Let's just put in mind that the prayer continue by God's grace to tomorrow, oh no, this morning by 6. And the Lord Jehovah God will bless us. Make sure we share it. And also, it's a technical issue. I told you, when we have technical issue, we have other avenue. Anytime we have issue on Facebook and YouTube or Instagram or Twitter, just know that they are on the same platform. All those one is on the, so what you have to do, You switch to Showers of Blessing and Akoko Ayomi. I'm on the phone. Facebook, YouTube, Twitter, Instagram, they are on the same platform. I'm using the same platform for them. So when you have some issue like that, just switch to Akoko Ayomi, the radio line, which the Showers of Blessing, Akoko Ayomi, or the phone line. So anytime we have issue like that, just switch over. That's why I say get it, because so you have, I think it's clear now. But all those one is there on the same platform, but except we have entire the internet issue totally. So, but when in time you hear that I can't hear the volume, I can't hear it, that just switch to Showers of Blessing, switch to Akoko Ayomi Radio. Yes, or which one again? That's one again. Yeah. The Showers of Blessing, which is on. Let me see what that one. There's one. The other way, the English one. Let me look at it. There's another platform. There's another platform again. I will let. I will. I will. I don't know. There's another platform that skipped my mind. I will mention that tomorrow. There's another platform you can switch to. There's also you can listen to it. And I know that Lord Jehovah God will do great things for us in Jesus' name. Àdúrà yọ, àdúrà wa gbà, ojú òní tiwa. So just put in mind that the prayer continue. Òróró yẹn, lórúkọ Jésù, k'Olúwa kó yà sí mọ́. Ẹ̀bẹ̀ ẹnu, your request before the Lord in this prayer, Jehovah God will answer you. That Lord cover this oil with your power. Agbára Ọlọ́run kó wọnú òróró yẹn lọ. Òróró yẹn, lórúkọ Jésù, kó mú ìyanu wá. Lórúkọ Jésù, kẹ́ bá ìyanu pàdé. Ẹ ti na òróró yìí síwájú Olúwa, Olúwa kó mí sí. Ìṣẹ́gun kó wọnú ẹ̀ lọ, ojú òní tì yín, ẹ̀ ní dẹ́ni ẹ̀gàn. Òróró ibi tẹ́ bá ti lò ó sí, kó jẹ́ kó dáhùn ohun tẹ́ bá fi kàn, kí ìyanu kó tẹ̀lé. Òróró yẹn, agbára Ọlọ́run kó bà lé. Òróró tó gbé dání, agbára Ọlọ́run kó bà lé. Òróró tó gbé dání, agbára Ọlọ́run kó bà lé. Òróró tó gbé dání, agbára Ọlọ́run kó wọnú ẹ̀ lọ. Tó lò fọmọkọ́mọ sàn. Thank you, my Father. Gbogbo tó bá fi tẹ̀, ọ̀nà kó là, ẹ rí ìyanu, ẹ sì rí ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa dáhùn ẹ̀bẹ̀ rẹ o, wàá sì lẹ́nu ọpẹ́. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. God bless you. See you in the morning. See you in the six six in about few hours time. See you. God bless you. Thank you for coming. God bless you. Bye bye. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o. Ohun tí.